Àwọn òṣèrékùnrin Yorùbá tí ẹnu kìí sábà dilẹ̀ lára wọn tàbí tí ẹnu máa ń sábà kùn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a fẹ́ bojú wò nínú fídíò yìí. Ẹ máa bá wa ká lọ. Ẹni tí a ó kọ́kọ́ dárúkọ nínú àwọn òṣèrékùnrin Yorùbá tó jẹ́ wípé ẹnu kìí sábà dilẹ̀ lára wọn ní Yomi Fábíyì. Fún ọ̀pọ̀lọpọ̀ ìdí, àti èyí tó dáa àti èyí tí kò dáa, ni ẹnu fi máa ń sábà kun òṣèrékùnrin tí wọ́n ń pè ní Yomi Fábíyì. Láti bí ọdún 2008 sí 2009 tí gbọ́nmi sí omi òtó ti wáyé láàrin Yomi Fábíyì àti gbajúgbajà òṣèrébìnrin nì, ìyẹn Tóyìn Abraham, ló ti dàbí ẹni wípé títí di òní, àìmọye nǹkan ló máa ń ṣẹlẹ̀ tó sì máa ń sábà fà á kí ẹnu ó máa kun Yomi Fábíyì. Ìjà Yomi Fábíyì àti Tóyìn Abraham nígbà náà jẹ́ eléyìí tó lágbára púpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gba igbá ọtí. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n mọ Yomi Fábíyì àti Tóyìn Abraham gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́, àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ni Yomi Fábíyì fi ẹ̀sùn kan Tóyìn Abraham wípé ó fi àbùkù kan òun nípa lílo ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀, tó nítọ̀hún sì fi ẹ̀sùn oríṣiríṣi kan òun lórí ẹ̀rọ ayélujára. Ọ̀rọ̀ náà di wàhálà lásìkò ọ̀hún tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan nípa ìjà Yomi Fábíyì àti Tóyìn Abraham. Yàtọ̀ sí Tóyìn Abraham, ohun mìíràn tó tún jẹ́ kí a dárúkọ Yomi Fábíyì nínú fídíò yìí ní ìjà Yomi Fábíyì àti òṣèrébìnrin tí wọ́n ń pè ní Bímpé Oyèbádé. Kò sí ẹni tí kò mọ̀ wípé nǹkan kò lọ dáadáa láàrin Yomi Fábíyì àti Bímpé Oyèbádé, bí ó tilẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ kọ́ ní àjọṣepọ̀ wọn ṣe bẹ̀rẹ̀. Bímpé Oyèbádé fi ẹ̀sùn kan Yomi Fábíyì wípé ó fẹ́ fẹ́ òun, ṣùgbọ́n òun kò gbà fún. Bákan náà ni Yomi Fábíyì sọ wípé òun gbìyànjú láti ran Bímpé Oyèbádé lọ́wọ́ nínú iṣẹ́ tíátà, kódà nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò tíì mọ̀. Ó ní ó wá ya òun lẹ́nu wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ọwọ́ òun ní Bímpé Oyèbádé dé sí nínú iṣẹ́ tíátà, àfi ìgbà tí òun sì bẹ̀rẹ̀ sí ní rí tó jẹ́ wípé àwọn ẹlòmíràn ń ló tún ti ń tẹ̀lé. Títí di òní ni àwọn èèyàn sì ń jẹ ọ̀rọ̀ Bímpé Oyèbádé àti Yomi Fábíyì lẹ́nu nípa ohun tó fa ìjà wọn gangan. Yàtọ̀ sí Bímpé Oyèbádé, ohun mìíràn tó tún jẹ́ kí a dárúkọ Yomi Fábíyì nínú fídíò yìí ní ìjà òun àti Ìyábọ̀ Òjó látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi kan James Omiyinka Bàbá Ìjẹ̀ṣà ní bí ọdún 2 sẹ́yìn. Ìyábọ̀ Òjó ló léwájú nínú jíjìjàǹgbara wípé James Omiyinka Bàbá Ìjẹ̀ṣà kò ní lọ láì jìyà pẹ̀lú ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án wípé ó bá ọmọ adẹ́rìn-pòṣónú kan tí a mọ̀ sí Princess ní àjọṣepọ̀. Ṣùgbọ́n ṣá o, Yomi Fábíyì dúró lẹ́yìn James Omiyinka Bàbá Ìjẹ̀ṣà wípé bí ìkà bá rojọ́, ìkà kọ́ ni ó dáa, àti pàápàá wípé bí Bàbá Ìjẹ̀ṣà bá jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, adájọ́ ló máa dá. Èyí tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló fa gbọ́nmi sí omi òtó láàrin Yomi Fábíyì àti Ìyábọ̀ Òjó. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n rán orúkọ Yomi Fábíyì mẹ́nu lásìkò náà wípé òun gangan ló ń fi Bàbá Ìjẹ̀ṣà lọ́kàn balẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé ohun tí Bàbá Ìjẹ̀ṣà ṣe kò dára. Títí di òní olónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ló tún ti ṣẹlẹ̀ èyí tó ṣokùnfà bí àwọn ènìyàn ṣe máa ń sábà dárúkọ Yomi Fábíyì tí wọ́n sì máa ń gba ọ̀rọ̀ rẹ̀ bí ẹni gbàgbá ọtí. Èyí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí Yomi Fábíyì ti gbé ìwé ìpè, ìyẹn invitation, lọ sọ́dọ̀ gbajúgbajà ọ̀gbẹ́ni amúrabí obìnrin kan èyí tí wọ́n ń pè ní Bobrisky tó ti wà lọ́gbà àtúnṣe báyìí. Ẹlòmíràn tí a ó tún dárúkọ nínú fídíò yìí gẹ́gẹ́ bí òṣèrékùnrin Yorùbá tí ẹnu kìí sábà dilẹ̀ lára rẹ̀ ní Jìgan Bàbá Ọjà. Láti bí ọdún 8 sẹ́yìn èyí tí Jìgan Bàbá Ọjà ti gbé àṣà ṣọmọ age mi jáde ni ó ti dàbí ẹni wípé ẹnu kìí dilẹ̀ lára Jìgan Bàbá Ọjà. Lásìkò ṣọmọ age mi, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní Jìgan Bàbá Ọjà ló fi àṣà náà bájà, bó tilẹ̀ jẹ́ wípé eré àti àwàdà ni wọ́n fi ń ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni kò mọ eléyìí. Lára irú àwọn òṣèré bẹ́ẹ̀ tí Jìgan Bàbá Ọjà gbéná wojú wọn látàrí ọjọ́ orí ẹ̀ ní Taiwo Hassan Ògògó àti ọ̀pọ̀lọpọ̀ àwọn míì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán fídíò.
Tí a máa ń sábà rí tí Jìgan Bàbá Ọjà máa ń bá àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ jà ló jẹ́ wípé eré ló fi ń ṣe, ṣùgbọ́n ó ṣeé ṣe kí àwọn òṣèré náà àti àwọn ènìyàn tí wọ́n ń wò pàápàá má mọ èyí. Bákan náà ni a rí Jìgan Bàbá Ọjà tí ó ń bá Bíọ́lá Adébáyọ̀, ìyẹn Eyín Ọ̀ká, wọ ìyá ìjà ní location fíìmù kan níbi tí ó ti ń bínú tí ó sì ń ṣe ìlérí wípé òun á na Bíọ́lá Adébáyọ̀ wípé ó pẹ́ kó tó dé sí location tí òun pè sí. Àìmọye ìgbà ni a sì máa ń rí Jìgan Bàbá Ọjà àti òṣèrébìnrin Jaiye Kùtì tí wọ́n á máa bára wọn jà tí wọ́n á sì máa lura wọn. Ọ̀rọ̀ àmì ẹ̀yẹ èyí tí wọ́n fún Bobrisky lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gẹ́gẹ́ bí obìnrin tó múra jù wá síbi premiere Àjàkájù pàápàá tún jẹ́ kí àwọn ènìyàn máa dárúkọ Jìgan Bàbá Ọjà látàrí bí ó ṣe gbéná wojú Dayọ̀ Amusa tó sì sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé sí òṣèrébìnrin náà. Fún gbogbo àwọn ìdí yìí ló fi jẹ́ wípé ẹnu máa ń sábà kun Jìgan Bàbá Ọjà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bí a bá sì ń dárúkọ àwọn òṣèrékùnrin Nollywood Yorùbá tí ẹnu kì í dilẹ̀ lára wọn, a kò lè má dárúkọ Ẹ̀bùn Olóyèdé, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ọláìyá Igwe. Láti ìgbà tí Ọláìyá Igwe ti ṣe àtìlẹ́yìn fún jíjáwé olúborí Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 ló ti dàbí ẹni wípé ẹnu bẹ̀rẹ̀ sí ní kun Ọláìyá Igwe. Ọláìyá Igwe lásìkò náà ni ó bọ́ra rẹ̀ sí hòhò tó sì lọ sí etí òkun láti lọ gbàdúrà fún jíjáwé olúborí Bọ́lá Ahmed Tinubu nínú ìdìbò ààrẹ tọdún 2023. Eléyìí kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn tí kálukú sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ kòbákùngbé sí Ọláìyá Igwe fún wípé ó ṣe bọ́ ara rẹ̀ sí hòhò láti máa ṣàdúrà fún Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ohun mìíràn tó jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ Ọláìyá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni fọ́nrán fídíò kan èyí tó jáde níbi tí Ọláìyá ti kópa nínú fídíò náà èyí tó jẹ́ ti Yínká TNT. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìbálòpọ̀ àti nǹkan ọmọkùnrin pẹ̀lú nǹkan ọmọbìnrin ni wọ́n ń dárúkọ lemọ́lemọ́ nínú fídíò náà, tó sì jẹ́ wípé àṣà ẹ̀sìn àwọn kérúbù ni wọ́n fi ṣe àgbékalẹ̀ orin náà. Èyí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú, pàápàá àwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wípé níṣe ni Ọláìyá àti Yínká TNT ń lòdì sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Èyí jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ kòbákùngbé sí Ọláìyá Igwe lásìkò náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹyìn Ọláìyá Igwe tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí nǹkan méjèèjì èyí tí wọ́n fi ń sọ̀rọ̀ rẹ̀. Àkọ́kọ́ fún ti bíbọ́ra síhòhò rẹ̀ létí òkun fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ẹ̀kejì fún bó ṣe bá wọn kópa nínú fídíò Yínká TNT. Òṣèrékùnrin Yorùbá tí a ó tún dárúkọ nínú fídíò yìí tó jẹ́ wípé ẹnu kì í dilẹ̀ lára rẹ̀ pàápàá láti bí ọdún méjì mẹ́ta sẹ́yìn títí di òní ní Ṣẹ́gun Ògúngbè. Láti ìgbà tí Ṣẹ́gun Ògúngbè ti fẹ́ Wùnmí Ajíbóyè ni ó ti dàbí ẹni wípé ẹnu máa ń kùn ún, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń fi ẹ̀sùn kàn wípé ó fi ìyàwó rẹ̀ Àtinúkẹ́ Ògúngbè sílẹ̀ tó sì bá Wùnmí Ajíbóyè lọ. Àìmọye ìgbà sì ni ìròyìn ti jáde wípé Ṣẹ́gun Ògúngbè àti Wùnmí Ajíbóyè ti kọ ara wọn sílẹ̀, tí àwọn ènìyàn á sì máa sọ oríṣiríṣi nípa àwọn méjèèjì. Ṣùgbọ́n ṣá o, bí ọdún 2023 ṣe ń fẹ́ kásẹ̀ nílẹ̀ ní ìròyìn jáde wípé Wùnmí Ajíbóyè ti kọ Ṣẹ́gun Ògúngbè sílẹ̀. Lẹ́yìn eléyìí ní Ṣẹ́gun Ògúngbè tún lọ síbi òkú ìyá Wùnmí Ajíbóyè, tó sì jẹ́ wípé ohun tó ṣẹlẹ̀ níbi òkú náà tàbùkù Ṣẹ́gun Ògúngbè púpọ̀. Láti ìgbà náà ni àwọn èèyàn ti ń sọ ọ̀rọ̀ nípa Ṣẹ́gun Ògúngbè, bí àwọn kan ṣe ń sọ wípé Wùnmí Ajíbóyè tàbùkù Ṣẹ́gun Ògúngbè látàrí bí kò ṣe bìkítà sí wípé Ṣẹ́gun Ògúngbè wà ní patí náà, àmọ́ tó jẹ́ àwọn MC Olúọmọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ló dàbí ẹni wípé Wùnmí Ajíbóyè ń rí. Bẹ́ẹ̀ ni àwọn kan ń bú Ṣẹ́gun Ògúngbè wípé ohun tó jẹ òun náà ló yó, àti wípé afàgò kẹ́yìn àparò, òun ojú ń wá lójú ń rí. Níbi ọjọ́ mẹ́ta yìí tí Wùnmí Ajíbóyè tún jáde láti ṣe fídíò kan níbi tí ó ti ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n fi òun sílẹ̀ kí wọ́n sì yéé bú òun. Níbẹ̀ ni Wùnmí Ajíbóyè ti tú oríṣiríṣi àṣírí eléyìí tó farasin nípa Ṣẹ́gun Ògúngbè.
Ó ní Ṣẹ́gun Ògúngbè ń bá ọmọọṣẹ́ òun lájọṣepọ̀ àti wípé eléyìí pẹ̀lú ìdí tí òun fi kọ òṣèrékùnrin náà sílẹ̀. Bí a ti ń kádìí fídíò yìí nílẹ̀, a ní láti sọ èyí wípé a kò gbé fídíò yìí jáde láti tàbùkù ẹnikẹ́ni tàbí láti sọ̀rọ̀ àlùfàǹṣá sí òṣèré kankan o, bí kò ṣe láti sọ ohun tó ń ṣẹlẹ̀ tí ojú wa sì tó. Ẹ ṣeun.